Bí ọmọ yẹn ṣe dé, bó ṣe délé padà báyìí, mi ní continue. Ẹ lọ bí gbogbo àwọn èèyàn tó wà lórí Facebook, ẹni kí ló fàjà Esabod àti Ìyá Ìbàdàn? Ìyá Ìbàdàn yẹn, má gbàgbé o, Ìyá Ìbàdàn ni assistant ẹ̀, òun ní second in command ewé ńgbà yẹn. Òun àti Ìyá Ìbàdàn close gan. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn Tina, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn. No, Tina ni, yes, Tina ni. Ẹ lọ àkọ́bí ẹ̀ ní Tina, ṣe ń gbọ́? Ìyẹn Tina kò jèrè Tina o. Tina, wọ́n gbé òbò ẹ̀ gbóná, ó lò 2 weeks. Àṣé nǹkan tó dá ń ọ̀lẹ. She said, and I quote, ó sọ fún, ẹ máa gbọ́, PS náà ló sọ fún Ìyá Ìbàdàn, ó ní òun like ṣe mọ̀ confident ẹ̀ ní Ìyá Ìbàdàn. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé second in command ẹ̀ ni. Wọ́n máa ń celebrate ara wọn, wọ́n máa ń gbéra wọn, máa ń pọ́nra wọn lé gan.
Ẹ̀yin èèyàn wa, Bukky Jesse ó ti jáde ó wá sọ̀rọ̀ nípa arábìnrin tí a mọ̀ sí Mama Esabod. Ó ti jáde wá sọ̀rọ̀ nípa ẹ̀ o. Ó ní kò jèrè ọmọ. Ó jáde wá drag rẹ̀ ní, kì í ṣe kó tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ lásán, ó drag arábìnrin yìí. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu Bukky Jesse bí ọ̀rọ̀ náà bí ó ṣe ṣẹlẹ̀.
Ó confide nínú Ìyá Ìbàdàn, ó ní gbogbo báwọn èèyàn ṣe máa ń ṣèyàwó tóun máa ń rí lórí íńtánẹ́ẹ̀tì yẹn, ó ló máa ń hun òun. Àṣé nǹkan tó ń dá wọn ẹni ibi, àṣé nǹkan tó ń dá wọn ọ̀lẹ, olórí burúkú. So PS ló fẹ́ fi ṣe àná. Ó ní mo fẹ́ máa lọ Nàìjíríà, kí mi náà lọ máa ṣe ọmọ gọ̀. Àṣé nǹkan tó dá wọn ọ̀lẹ, olórí burúkú, ẹ̀ tó ọ̀kọrin mọ́, ẹ̀ tó sọ pé Ọlọ́run fọ̀rọ̀ ọmọdé mi lẹ́jọ́. No, kò fi dáwọ̀ lẹ́jọ́, kò fi dáwọ̀ lẹ́jọ́. Ó fi tèmi pamọ́ ni, kò disgrace mi, ó fi mí pamọ́ ni. Náà ẹ jẹ́ kí n fún yín ní example. Ṣé gbogbo yín rántí ọmọ tó tẹ̀lé ìyá lọ sí Dubai? Ṣé rántí tó sọ pé ọmọ kékeré báyìí, ọmọ 14 àbí 16, tó sọ pé lọ dún ọmọ kan ní Dubai? Ṣé rántí? Ẹ tètè dáhùn, mo kàn fẹ́ fi yẹn ṣe example fún yín ni. Ẹ tètè dá mi lóhùn. Ọmọ kan, ẹ sọ pé yes. Ẹ rántí news yẹn? UK ló ti ṣẹlẹ̀. UK lọmọ yẹn àtọmọ mi wọ́n jọ lọ holiday ní Dubai. Ṣé rántí tó fi sọ pé ọmọkùnrin yẹn tó lọ bá ọmọ kan sùn Dubai? Ṣé rántí ọmọbìnrin tó wá bá sùn yẹn, ó wá ti padà wá síbí? Obìnrin yẹn wá pé àwọn gọ́ọ̀mẹ̀ntì Dubai, ṣe mọ̀ pé èèwọ̀ dẹ̀ ní ní Dubai, wípé ọmọ yẹn bá ọmọ òun sùn. Ṣe rántí táwọn Dubai government tó fi ti ọmọ yẹn mọ́lé, ọmọ 16? Ṣe rántí for like a year? Ṣe rántí àwọn èèyàn ṣáà protest, àwọn UK wọ́n fight ẹ pé kàn fi ọmọ yẹn sílẹ̀, kó máa wọ́n ti ọmọ yẹn mọ́lé náà. Ibi tí mo lọ kọ́ nìyẹn. Ìgbà tó wá ti ọmọ yẹn mọ́lé, gbogbo ayé ń bẹ̀bẹ̀ pé kàn fi ọmọ yẹn sílẹ̀. Àṣọ lòun fi ọmọ yẹn pamọ́ ni. Ìwọ tó ń wò mí lẹ́nu, àdánwò tó máa lé yín débi rí ayọ̀ yín kò ní padà lẹ́yìn. Ẹ bá mi ṣe àmín, ẹ bá mi ṣe àmín. Àdánwò tó máa lé gbogbo yín, tó máa lé yín débi rí ayọ̀ yín kò ní padà lẹ́yìn. Ẹ jẹ́ kí n bọ́ sí bọ́ọ̀bù yín. Àṣọ lòun tó mọ̀ọ́mọ̀ jẹ́ kán tí ọmọ yẹn mọ́lé, àṣọ lòun mọ̀ nǹkan tó ń ṣe. Bó ṣe fi ọmọ yẹn sílẹ̀, tọmọ yẹn débi, ọ̀sẹ̀ kejì tán fi ọmọ yẹn sílẹ̀, ọmọ yẹn ní ọmọ yẹn kọ́ ló ń lé o, ọ̀tọ̀ lẹ́ni tó ń drive tọ́lọ́pàá ń lé. Bí mọ́tò yẹn ṣe l'accident, ṣe fẹ́ gbọ́? Ẹni tó ń drive go kú, ọmọ yẹn tí ò drive, tí ò mọ̀ kankan, òun ló kú. Ẹ gbọ́ mi ṣá? Ẹ bá mi gbé Ọlọ́run tóbi. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi. Ẹ gbọ́ mi ṣá? Ṣẹ́rí, mo máa sọ kinní kan, lọ béèrè fún ẹ̀mí kọ́lọ́n fi nǹkan wọ̀nyí. Mo sọ fún yín pé if you can see beyond your nose, if you are being spiritual, wàá rí nǹkan. Ẹ gbọ́ mi ṣá? Ìyá tó fi pé òun fẹ́ fọ̀rọ̀ ọmọ mi mock mi sẹ́, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, kò mọ̀ ẹ́ pé Ọlọ́run fi ọmọ mi pamọ́ ni. Ṣé láwọn nǹkan kan wà Ọlọ́run máa fẹ́ gbéyàn tú ẹ̀?